Ọmọ ọba ní nǹkan mọ́ ọba o, ọmọ ọba ní nǹkan mọ́ ọba. Àwọn mọ̀lẹ́bí Adéṣẹ́wà rè ń kí princess. Ọmọ ọba ní nǹkan mọ́ ọba. Princess Mojísọ́lá Adéṣẹ́wà ọmọ Adétúnjì ló ń ṣọjọ́ òbí lọ́wọ́lọ́wọ́. 50 lọmọ ọkọ kúkú ń ṣe. Olórí Mrs Akíngbé sọ̀tẹ̀ agbọ́mọbí wọn ni mò ó kúkú ń kí. Ọmọ lódò akìtì òkun ó ṣe fún ẹdẹ ó tẹ̀gbọ́n ọ̀gàn mọ́lẹ̀. Òpó mẹ́ta nà ìlà ẹ tí ogun ò gbọ́dọ̀ dé. Ó lé mágùn mágùn bí Olódùmarè lọ́sọmọdìgbà bọ̀ lọ́wọ́ ọmọ ojo. Òrìṣà mọ̀kàn tẹ̀gbẹ́ lámọ̀. Òṣàgógó nítún ọ̀lọ́ ọ̀tẹ̀ ẹkùn bàbá ojú àdé. Ó tún wọn ká níbi tí wọ́n ti ń rojọ́ èké. Ọmọ arówó ṣọ̀rẹ́ ìwọ ni mò ó kúkú ń kí. Ọmọ ilé làbówó ọmọ arọ́tìwẹ̀ bí òjò. Ó lójú kẹ́kẹ́ bọ́ṣọ̀rẹ́ o ẹlẹ́kàbàjámọ́bù. Ọ̀bọ̀rọ̀ lọ́bọ̀rọ̀ rẹ̀ níbẹ̀ lẹ́yìn kúlẹ̀ bàbá rẹ̀. Ọlọ́bọ̀rọ̀ lápọnmi odò náà gbẹ. Ọmọ bá Adétúnjì o. Bàbá rẹ̀ rodò làwẹ̀ gbogbo ọmọge yọwọ́ ọṣẹ. Ìtèmi ni ó mú, tèmi ni ó gbà, tèmi ni ó ṣe. Wọ́n ní bí eléyìí ó jọkọ ẹni a sì yálè ẹni. Ọmọ tó tí ìyàn àlè tó ti ń kí àlè nílọ. Bàbá rẹ̀ rárá rárá rárá, ó ra Ghana, ó ra bókí, ó rè kúrú kan sọ́nà. Èyí tí ìgòkè ẹ̀sìn mi rí. Ó ní ẹ̀rù ṣẹ̀gbílọ́lá ń bá òun. Ìwọ ni ọ̀ gbọ́dọ̀ dẹ́jọ́ pa, ìwọ ni ọ̀ gbọ́dọ̀ díjọ́ lù. Àgbàlá ẹ̀ ṣe kà wọ́n fọlọ́dọ̀ sẹ́nu bodè àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ olódò lọ́gbẹ̀ẹ́ ẹ̀rín. Ọmọ pidánpidán ṣe rí ìpẹ̀díyọ̀, ọmọ pidánpidán ṣe rúpẹ̀ ẹ̀díṣẹ́gi. Òkókó ìdí ọmọ náà ti ń wọlé bàbá rẹ̀ rororo. Ìwọ lọmọ ọmọ tẹ̀kẹ̀rẹ́, ọmọ tẹ̀kẹ̀rẹ́ nígbò àgbo, ọmọ tẹ̀kẹ̀rẹ́ ọmọ ní òtórí ti ìdí, ọmọ tẹ̀kẹ̀rẹ́ ibẹ̀ ló ń bá wọ̀ gbọ́ àgẹmọ. Ọmọ ajáwé ṣọlá, ọmọ ògbóòrú, ọmọ ìlà ẹ̀kúkú òjò. Bàbá rẹ̀ fọwọ́ tún gbàdé, ó fọwọ́ òsì gbàgẹ̀dẹ̀ ogun. Orin ìkìlẹ̀ ẹ̀mí tìtìtì. Ọmọọba Princess Mojísọ́lá Adéṣẹwà ọmọ Adétúnjì rèmí ń kíhun. Gbogbo March 23 lọ́dọọdún lọ́jọ́ bí rẹ̀ àyà gbámọ́bí wọ́n aya Oǹdó ẹ̀gìnì ẹ̀ o. Ẹ kí mo gùn Oǹdó rè o, ẹ kí mo gùn Oǹdó rè. Èrò tó lóńdó kó mẹ́ràn bọ̀. Ẹ kí mo gùn Oǹdó rè. Akíngbé sádá ìwọ ni mo ó kúkú ń kí. Oǹdó kan ìlà méjì, Oǹdó méjìlá mẹ́rin, Oǹdó mẹ́rìnlá mẹ́jọ. Àwọn ọmọ ìyá rẹ̀ ń kí ẹ o, Adéṣẹwà o. Princess Oyin Adé Adékẹ́mi Ẹ̀fà ní kárẹ́jì Ìgbò ń kí ọ. Princess Ọmọwọnú Ọlá Adédọ́yìn Oróyìn yìnyín ọmọ alátẹ̀sẹ̀gì ọmọ dẹ̀dẹ̀ lágbódù náà ń kí ọ. Princess Akínlolú Òpómúléròmọjà lẹ́kọ̀ọ́ náà ti débí. Wọ́n ní Princess Adéṣẹwà wà aṣọ mìíràn. Prince Olúwatósìn Adéolú bàbá jẹ́jẹ́ wọ́n ń kí ọ lọ́jọ́ bí o. Prince Adélẹ́kàn Olúwaṣọmọ pé oṣojú ọ̀sẹ̀ mú ọ̀sẹ̀ rẹ̀ kẹ́dòdòdò náà ń kí ọmọ ọkọ tí ń ṣe ohun tó ọmọ kan ń ṣe. Princess Adébómi Bùkún náà ń kí ọ o. Kíkéré lábẹ́rẹ́ kéré kì í ṣe mímì ìfádìyẹ. Wọ́n ń kí ọmọ lọ́jọ́ bí tó ń ṣe 50 lọ́wọ́lọ́wọ́ wípé aṣọ mìíràn. Àwọn ìyàwó ilé, ọmọ ilé, ará ọ̀rẹ́ àti mọ̀lẹ́bí wọn ń kí ọ. Ìyá ìjìrì ara ṣokùn wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀ ò ní tẹ́lẹ̀lẹ́. Prince Rasaki Adétúnjì Adédòkun àti Princess Adédọ̀yìn Adétúnjì Múrẹ́ni kejì wọ́n ti ń kí ọmọ kan tí ń ṣe ohun tí ọmọ kan ń ṣe. Aṣọdúnmọ́dún rẹ o, Princess Mojísọ́lá, àṣoṣùmọ́ṣù, àṣeyíṣẹ́ mọ́dún, àṣeyíṣẹ́ púpọ̀ rẹpẹtẹ nínú ọlá ńlá pẹ̀lú ìdẹ̀ra. Princess Mojísọ́lá rẹ̀ ń ṣe 50 Lọ́wọ́lọ́wọ́ olórí Mrs. Akíngbé sọ̀tẹ̀ agbọ́mọbí wọn ò ní Mùṣì. Ẹ wò wá, kì í ṣe é mọ̀ bí wọ́n bá bí yín wípé ta ló kọrin wì sí yín létí. Ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni. Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wẹ́, ọmọ ìwò pín ìyá jídà gan lèmi. Ìdòwú ọmọ